Olúwa jọba, ọlá ńlá ni Olúwa wọ̀ ní aṣọ, agbára ni Olúwa wọ̀ ní aṣọ. Ó fi di ara rẹ̀ ní àmùrè, ó sì fi ìdí ayé sọlẹ̀ tí kò fi lè yí. Láti ìgbà àtijọ́ láti fi ìdí ìtẹ́ rẹ̀ sọlẹ̀, àti ayérayé ìwọ. Ìsàn omi gbé ohùn wọn sókè. Olúwa ni ológo, ó ní ògo ju ariwo omi púpọ̀ lọ, ju ríru omi ńlá, àní ju ríru agbára omi òkun lọ. Òtítọ́ ni ẹ̀rí rẹ̀, ìwà mímọ́ yẹ ilé rẹ̀ láé àti láéláé. Àmín. Eléyìí ni mo fi ń wọlé, ni mo fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Wákàtí Àdúrà, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ṣògorẹ̀níkejì Àpọ́sù yín lórí tẹlifíṣàn Orísun. Ká máa fi àsìkò yìí ká máa fi kí àwọn màmá wa tí a ní lálejò káàbọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lórí ètò Wákàtí Àdúrà òun náà láti máa ń sọ̀rọ̀ Ọlọ́run tí a sì máa ń gbàdúrà. Ẹni tí mo ní lálejò lónìí, kódà àwọn ni mo lè sọ wípé wọ́n gbà mí lálejò ní ìlú Àkúrẹ́ ní orí òkè Àlùyọ. Tààlẹ̀ ní tí mò ń sọ tí kì bá ṣe wòlíì Ọlọ́run Mo Dúpẹ́ Olúwayẹmí tí gbogbo ènìyàn mọ̀ sí Ayaba Jésù One. Ẹ wò ohun tá a sì máa yànnàná lórí lónìí, òun náà ni ohun tí a pè ní orúkọ Olúwa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀ ó sì yè. Mọ́mì, ẹ bá mi fi àdúrà pàdé àwọn ènìyàn nínú ilé mà.
Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní dí.
Àmín.
Ọlọ́run yóò máa ṣe atọ́nà yín.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ ó rí àánú gbà.
Àmín.
Ní ọdún tuntun tá a wọ̀, ilẹ̀kùn àánú Ọlọ́run á ṣí fún yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nítorí àkókò, níbo là ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí mà?
Orúkọ Olúwa. Bíbélì sọ fún wa nínú ìwé Psalm 8 verse 1. Ó ní Olúwa, Olúwa,
Olúwa, orúkọ rẹ ti ní ìtó ní gbogbo ayé. Ìwọ tí o gbé ògo rẹ bẹ́ẹ̀ ni.
Orúkọ rẹ̀ nìkan ló tẹ gbogbo ayé àti ọ̀run dó.
Oh yes.
Orúkọ rẹ̀ nìkan ní gbogbo ayé àti ọ̀run ké pè.
Hallelujah.
Orúkọ rẹ̀ yẹn nìkan ló ní ìyìn. Òun náà la ń gbéga, òun ló ní ohun gbogbo, ohun gbogbo tí a fẹ́ nínú orúkọ rẹ̀ yìí láti máa rí. Ó ní orúkọ rẹ̀ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìwọ tí ó gbé ògo rẹ̀ ka orí àwọn ọ̀run, ka orí àwọn ọ̀run. Kì í ṣe ọ̀run òfurufú yìí nìkan o, àwọn ọ̀run kan tó wà lẹ́yìn òfurufú yìí, gbogbo àwọn ọ̀run. Ó tún gbé ògo rẹ̀ ka orí àwọn ọ̀run. Ní orúkọ rẹ̀ ní àwọn áńgẹ́lì ń wólẹ̀. Ní orúkọ rẹ̀ ní gbogbo àwọn àgbààgbà 24 ọ̀run wólẹ̀. Ní orúkọ rẹ̀ ní gbogbo ayé ń wólẹ̀.
Kábíyèsí.
Ní orúkọ rẹ̀ ní gbogbo igi igbó ń tẹríba. Ní orúkọ rẹ̀ ní gbogbo àwọn ẹja inú omi tí wọ́n jùdí wéwéwéré láṣẹ ha kò sọ́ba bí rẹ̀. Ní orúkọ rẹ̀ ní gbogbo ẹranko ń dún. Ní orúkọ rẹ̀ ní gbogbo èèyàn ń dún. Orúkọ rẹ̀ òun ló sọ ayé àti ọ̀run pọ̀. Òun ló sọ ayé àti ọ̀run ró.
Kábíyèsí.
Ògo rẹ̀ ó gbé ka orí àwọn ọ̀run. Ó wá sọ ní láti ọmọ ọwọ́,
Ó ní láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára.
Láti kúkú sọ pé láti inú oyún. Ọlọ́run sọ fún Jeremáyà, ó ní kí ìyá rẹ̀ kó tó mo ti mọ̀ ẹ́.
lóyún ẹ,
Báwo lèèyàn ṣe ń mọ̀yàn lákọ́ tó lóyún èèyàn?
Lóyún ẹ.
Bàbá tó bí gan kò tí ì mọ irú ọmọ tó máa bí.
Kábíyèsí rẹ̀.
Ìyá tó bí kò tí ì lóyún débi tó ti mọ irú ọmọ tó máa bí. Ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ ọ́. Láti inú oyún ni Ọlọ́run ti ń ṣe ìlànà fún ènìyàn. Títí ẹni pé tóbìnrin bá kọ́kọ́ lóyún, ara ẹ̀ á ṣe bákan, omi àtẹ̀jẹ́ á máa kó pọ̀, gbogbo ẹ̀ á máa ṣe. Ọlọ́run dẹ̀ ti mọ ọmọ tó ń bọ̀.
Nígbà tí ọmọ ò tí ì fọ́ọ̀mù.
Nígbà tó ọmọ ò tí ì fọ́ọ̀mù.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ọlọ́run lòun ti mọ̀ ọ́. Nígbà tó wá bá bí lọ́lọ́run ti ṣe ìlànà. Ìlànà àkọ́kọ́, Ọlọ́run á ti ṣe ìlànà oúnjẹ tó máa jẹ sọ́mú ìjà ẹ̀. Kì í ṣe pọ́nmọ yẹn á ṣẹ̀ṣẹ̀ máa dé, tá á ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ bá wá, ẹ bá wá pàkéré. Bó bá ṣe dé báyìí, ọmú ìyá ẹ̀ á ti kú, á ti máa jẹ oúnjẹ tá a jẹ. Ọlọ́run ti ṣe ìlànà agbára fún ẹnìkan, fún ẹ̀dá kankan tó wá sáyé lọ́lọ́run ti ṣe ìlànà fún, láti ọmọ mú dé ọmọ ọwọ́, dé èwe, dé yúùtù, dé ìgbà tó bá fẹ́ ọkọ, tó bá fẹ́ aya, tó bá níṣẹ́, tó bá níṣẹ́. Ìlànà kan wà tọ́lọ́run ti ṣe fún ẹ. Ìwọ ló béèrè kí ni ọ̀nà tọ́lọ́run tẹ̀ fẹ́ kí n rìn. Ọlọ́run ti ṣe ìlànà fún gbogbo èèyàn Láti ara orúkọ ẹ̀, láti inú oyún, láti ọmọ ọwọ́ dé ọmọ mú, lọ́lọ́run ti ṣe ìlànà kó bá lè fi agbára rẹ̀ hàn.
Ènìyàn látara orúkọ ẹ̀. Orúkọ Olúwa.
Gbogbo ẹnikẹ́ni tó bá wá sáyé ló ní ọ̀tá. Ẹni tó bá wá sáyé tó bá lòun ọ̀tá, kàn ń ṣera ẹ̀, kàn tanra ẹ̀ nì. Tó bá lòun lọ́tàá, torí èṣù ti sọ̀kalẹ̀ wá sáyé pẹ̀lú ìbínú ńlá, kò dẹ̀ sí, kò wá bá èèyàn ṣeré. Ó wá láti pa, láti jalè, láti
láti parun.
Ó ní olè kì í wá bí kò ṣe láti pa àti láti jalè àti láti parun. Oṣẹ́ tí èṣù wá ṣe láyé nìyẹn. Tó kò sẹ́ni tó dẹ̀ bí láyé tí èṣù ò mọ̀ pé ó dé. Tó bá ti dé báyìí, ó ti mọ̀ pé ó dé. Tó lójú ẹsẹ̀, ó ń wá láti gba ògo ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀, láti jà lólè ògo. Lójú ẹsẹ̀, ó ń wá láti mú nǹkan tó pè ní ìyè orúkọ Olúwa kúrò ní ọkàn rẹ̀ kó bàa lè kú. Ó wá láti rán lọ sí ọ̀run àpáàdì.
Kó pa pátápátá nìyẹn.
Kó pa pátápátá.
Kó jẹ́ kó tún sọ ẹ̀mí ẹ̀ nù.
Kó sọ ẹ̀mí ẹ̀ nù, kó lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ìlànà agbára, ó ti ṣe ìlànà agbára tí oníkálukú lè gbà, tí ó lè bọ́ lọ́wọ́ ogun èṣù àti ogun ọ̀run àpáàdì. Ìlànà agbára náà tó Ọlọ́run ṣe náà ni pé ẹnikẹ́ni tó bá ṣàképe orúkọ Olúwa, òun náà ó
ni á gbàlà. Ẹ wò ó mọ́mì, ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun náà ni a ó gbàlà. Ẹ máa wò wípé ìgbà wo gan la bẹ̀rẹ̀ tí gbogbo ẹ ti ń sáré ń sáré báyìí. Ẹ bó ṣe máa ń rí nìyẹn, ṣùgbọ́n ẹ ó sì gbádùn ọ̀rọ̀ Ọlọ́run yìí síwájú. Ẹ jẹ́ ká lọ sókè lọ. Nígbà tá a bá lọ, tá a bá padà dé, wákàtí àdúrà sí ń tẹ̀síwájú, nígbà tí a máa máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, tá ó sì fi àdúrà tá ó fi kéde rẹ̀, tá a dẹ̀ fi káàdì gbogbo rẹ̀ kúrò nílẹ̀ lónìí. Ẹ má yí kúrò ńbẹ̀ o, ètò yìí sì ń tẹ̀síwájú, à ń padà bọ̀. Wákàtí àdúrà ó ní ètò tó sì ń lọ lójú móhùnmáwòrán yín. Tó bá yẹ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ láǹfààní láti darapọ̀ pẹ̀lú wa ní ibo la wà lónìí, a wà lórí òkè àlùyọ ní ìlú Àkúrẹ́ pẹ̀lú àwọn màmá wa nínú Olúwa, wòlíì obìnrin Modúpẹ́ Olúwayẹmí, Ayaba Jésù one. Ẹ wò ó, ká má tanra wa jẹ, àwa ti tọ́ wò, a sì rí pé rere lolúwa nínú ìjọ tí a wà nínú rẹ̀ yìí. Ohun tí à ń sọ nípa rẹ̀ náà ni ohun tí a pè ní orúkọ Olúwa. Mọ́mì, ẹ tẹ̀síwájú mà.
Ó ní ẹnikẹ́ni tí ó bá sáà pé
orúkọ Olúwa
ni a ó gbàlà.
Bóyá ó wà ní ìdààmú, ó wà ní ìṣòro ni,
tó bá wà nínú ìdààmú, tó bá wà nínú ogun, tó bá wà nínú ayọ̀, kì í ṣe inú ìdààmú
nìkan lèèyàn ti ń pe orúkọ Olúwa.
Tí èèyàn bá ń yayọ̀ gan tí Olúwa ò bá sí nínú ẹ̀, èṣù máa dúró síbi ayọ̀ láti mú èèyàn. Tó orúkọ Olúwa yẹn, òun nìkan ló lè gbà wá, ó lè gbà wá là, ó lè wò wá sàn, ó lè ṣẹ́gun fún wa, ó lè lànà níbi tí ọ̀nà kò sí, ó lè mú ìbùkún wá níbi tá a rò pé kò sí, ó lè gbé ìrànlọ́wọ́ dìde níbi tí a kò lérò.
Kábíyèsí.
Ó lè orúkọ Olúwa yẹn, ó ní gbogbo níṣe fún gbogbo ènìyàn, gbogbo níṣe fún gbogbo ènìyàn. Fún ọmọ, fún oyún inú, tó o bá ti lóyún ẹ sínú, máa fi orúkọ Olúwa kó máa fi gbàdúrà nǹkan tó fẹ́ kọ́ ọmọ yẹn jẹ́.
Máa gbọ́ nǹkan tí màmá ń sọ.
Kó máa sọ fún ọmọ yẹn ní orúkọ Olúwa kan báyìí mo fẹ́ kọ́ ọmọ mi, ọmọ tó wà nù mí kó jẹ́ o. Wàá ti máa forúkọ Olúwa, wàá ti máa fi bá sọ̀rọ̀ láti inú. Nígbà tó bá ti bi tó gbé dání, ti máa bá sọ̀rọ̀ ní orúkọ Olúwa, ìwọ ọmọ nǹkan báyìí ló máa jẹ́. Kó tó ti dàgbà, fi orúkọ Olúwa fi la ọ̀nà fún ara ẹ níbi tí ọ̀nà kò sí. Má rìn ayé ẹ ní aginjù. Tí èèyàn bá tí ò bá ní Olúwa tó ń bá rìnrìn àjò, ó rìn ní aginjù àìnírètí. Tó o bá fẹ́ lo ayé rẹ nínú ètò Ọlọ́run tó ti ṣètò fún ẹ láti ọ̀run, kó lè ní àyànmọ́ rẹ rọ́, kó lè rí ìran rẹ rọ́, kó lè rí èrò nǹkan rere inú ẹ, kó lè rí ṣe. Orúkọ Olúwa yìí, má jẹ́ kó jìnnà sí ẹ. Ẹni tó bá ti pè é, òun náà ló máa dáhùn. Ẹni tó bá ti
ẹnikẹ́ni tó bá ké orúkọ Olúwa
òun ni a ó gbàlà. Ó ní ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò tí ì mọ̀ rí.
èmi ó sì
Nínú ìwé Jeremiah 33 verse 2 nìyẹn. Nítorí náà, orúkọ Olúwa má jẹ́ kó jìnnà sí ẹ. Ní orúkọ Olúwa la gbé májẹ̀mú òṣùmàrè kalẹ̀. Májẹ̀mú òṣùmàrè, ó kù ọjọ́ bíi mélòó kan báyìí tó máa bẹ̀rẹ̀. Ó máa bẹ̀rẹ̀ ní on 29 ní oṣù tí a wà ní oṣù January ni wàá bẹ̀ sí mú lẹ́tà. Ìka Ọlọ́run tí kọ̀wé nínú òṣùmàrè.
Tó máa kọ àṣírí ayé ẹ, tó máa kọ ìtàn ayé ẹ.
Mọ́mí, ẹ̀ ṣáà máa bá wa sọ fún wọn lọ bẹ́ẹ̀ yẹn.
Tó máa kọ ìtàn ayé rẹ.
Ẹ má jẹ́ ń sọ ń pa ẹ̀.
Tó máa sọ ọ̀nà àbáyọ fún ẹ, tó máa sọ nǹkan tó tún kù tó ní láti ṣe, tó máa sọ ìgbésẹ̀ tó máa gbé, tó máa sọ ohun tó ò gbúdọ̀ ṣe tó lòdì sí àyànmọ́ ẹ tí wọ́n kò mọ̀.
Kábíyèsí rẹ̀.
Ní orúkọ Olúwa ni a gbé e kalẹ̀, ó sì dúró. Ọlọ́run tó ṣèlérí, tó ṣe májẹ̀mú ní àkọ́kọ́ tá a ń pè ní májẹ̀mú Òṣùmàrè lẹ́yìn ìkún omi, òun náà ló tún ṣe ìlérí ní ìkẹyìn ayé tá a tún pè ní májẹ̀mú Òṣùmàrè, ká Ọlọ́run
tó ń kọ̀wé nínú Òṣùmàrè. Ẹ wo, a sì máa padà lọ síbẹ̀ yẹn nígbà tá a bá ń ṣe ìfilọ̀ àti kúrò lórí ètò fún ọjọ́ tòní. Ẹ jẹ́ ká kàn lọ sínú àdúrà méje tí Ọlọ́run fi sí yín lọ́kàn, ká wá ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú ìfilọ̀ yẹn nítorí pé wọ́n ti ń nawọ́ ìṣẹ́jú péréte sí.
Ní orúkọ Olúwa.
Ní orúkọ Olúwa.
Ìwọ tó ti rìn ní aginjù ìpọ́njú.
Ẹ máa ṣe àmì o, àdúrà àkọ́kọ́ ni màmá ń sọ yìí.
Láti èní yìí lọ, ọkọ Ọlọ́run kó gbé ọ jáde.
Àmín. Kí ni kejì mà?
Ní orúkọ Olúwa.
Ní orúkọ Olúwa.
Níbi tó dé tí ọ̀nà kò sí, tí wọ́n ti ta okùn dí ọ̀nà rẹ, lórúkọ Jésù, kọ̀nà kó là fún ẹ níbẹ̀.
Àmín. Yes.
Ní orúkọ Olúwa, ìwọ tó ń fàyàwọ́, tó ń fìdí wọ́, tí àti dìde tó ní ẹ lára, lórúkọ Olúwa, kọlọ́run kó gbé ẹ dìde.
Jésù. Àmín. Ẹlẹ́ẹ̀kẹrin mà.
Ìwọ tó wà ní orí àkéte àìsàn, àyànmọ́ ẹ ló ń ṣàìsàn ni, tàbí àgọ́ ara ẹ ló ń ṣàìsàn, tàbí iṣẹ́ ẹ ló ń ṣàìsàn, tàbí ètò ìṣúná ẹ ló ń ṣàìsàn, lórúkọ Jésù, gba ìwòsàn bẹ́ẹ̀ yẹn.
Jẹ́ máa Àmín. Number 5 mà.
Ní orúkọ Olúwa, níbi tí wàá dè ọ́ sí, tí Ọlọ́run kó bẹ̀ sí tú ẹ sílẹ̀.
Àmín.
Ní orúkọ Olúwa, gbogbo ọwọ́ tó kanwọ́ lórí ọ̀rọ̀ ẹ tí wọ́n sọ pé wọ́n ò ní jẹ́ kó rọ́nà lọ, kọlọ́run kó tú wọn ká.
Àmín. Number 7 mà.
Ní orúkọ Olúwa, níbi tó rò pé ìrètí kò sí, ìrètí àti là, ìrètí àti ṣeré, ìrètí àti gòkè, ìrètí àti dèèyàn ńlá, lórúkọ Jésù, kọlọ́run kó fún ẹ ní ìrètí.
Àmín.
Kọlọ́run kó dẹ̀ ṣèyanu bẹ̀.
Àmín.
Kó rí ìyanu tó kò pláàni fún.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Jésù Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bó ṣe máa mọ leléyìí o, ṣùgbọ́n kó tó di wípé a kúrò lórí ètò ní fún ọjọ́ ti tòní, a ní láti jẹ́ kí a mọ àwọn ètò ọlọ́kan òjọ̀kan, pàápàá èyí tí màmá mẹ́nu lélẹ̀ kan tí à ń pè ní Májẹ̀mú Òṣùmàrè. Ó jẹ́ ètò ọlọ́dọọdún eléyìí tó máa ń wáyé nínú oṣù kínní ní gbogbo ọdún lórí òkè Àlùyọ ní Àkúrẹ́. Màmá máa fi ẹnu ara wọn ṣàlàyé, ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí ẹni tí ó ti fi ojú rí tó sì ti fi etí gbọ́, kódà àwa gan wà nínú ẹ̀ láti wá sọ wípé ẹ jẹ́ ká wá wo lẹ́tà tí wọ́n máa ń mú, tí a sì rí wípé lẹ́tà tí kò sẹ́ni tó mọ̀gbà tí wọ́n kọ́, wọn ò mọ ẹnìkankan, bí Ọlọ́run ṣe ń sọ fún wọn làwọn kọ́, oníkálukú sì ń débẹ̀, á sì máa mú un tó dẹ̀ ń sọ tó wà nínú ìwé yẹn, ó dẹ̀ ń bá nǹkan tó ń ṣe oníkálukú àti ọ̀nà àbáyọ. Mọ́mì, ẹ̀rọ afẹnusọ díẹ̀ níbẹ̀ ká wá pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àwọn àlàyé kíkún.
Ìka Ọlọ́run tí kọ̀wé nínú Òṣùmàrè, ó kọjá pé wòlíì ríran, ó kọjá pé wòlíì gbọ́rọ̀, ó kọjá ìsọtẹ́lẹ̀, ó kọjá Ó kọjá ìmọ̀ àyà, ó kọjá ìmọ̀ àyà.
Òṣùmàrè. Kọjá ìmọ̀ àyà.
Ṣèbí ẹni tí ẹ bá rí lẹ máa ríran sí, ṣèbí ẹni tí ẹ bá mọ̀ lẹ máa lọ àfọ̀ṣẹ fún, ṣèbí ẹni tí ẹ bọ́ bá dọ̀dọ̀ yín lẹ máa sọ pé bóyá tàbí ṣùgbọ́n eléyìí, Ọlọ́run tí ó ti rí ẹ kí a tó lóyún rẹ, kí a tó bí ọ sáyé, á sọ ìtàn ayé rẹ fún ẹ, á dẹ̀ sọ ibi tí ayé ẹ dé, á dẹ̀ sọ ibi tó ń lọ, á dẹ̀ sọ̀nà àbáyọ fún ẹ.
Ẹ ṣé. Bó ṣe rí nìyẹn o, àwa fúnra wa náà sì ti gbọ́ ọ, a sì ti rí i. Kódà ìka Ọlọ́run tó ń kọ̀wé nínú Òṣùmàrè ní ní tòótọ́. Ẹ lè pe màmá sórí 08034715490 tàbí 08146004900 tàbí 07043038307. Àti wípé àwọn nọ́mbà yẹn lẹ́rí tó ti ń lọ lójúmọ́ màwòrán yín látẹ̀kan tí àdúrà ti ń lọ yẹn, àwọn nọ́mbà tẹ́ lè pe màmá sí nìyẹn. Ẹ ṣé púpọ̀. Tẹ́ bá tún wá ní àwọn ohun tó ní ṣe pẹ̀lú àdúrà tàbí nǹkan tó rú yín lójú tẹ́yìn gan fẹ́ mọ̀, ẹ pe màmá. Mi ò gbọ́dọ̀ máa dánnu jù nítorí pé kò bá òfin àti ìlànà ètò iṣẹ́ wa lọ, ṣùgbọ́n àwa ti débẹ̀, a sì ti rí i. Kódà ibẹ̀ gan la tún wà báyìí. Mọ́mì, orin yẹn láàjọ kọ tá a fi jọ kó lórí ètò fún tọjọ́ torí wípé Orúkọ Jésù tí dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Òtán bànújẹ́ àtọ̀gbẹ́, ògo ni fún orúkọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo fókọ rẹ̀, hallelujah, ògo fókọ rẹ̀, ọba ògo, ògo orúkọ Olúwa, ògo fókọ rẹ̀ o, ògo fókọ rẹ̀. Ẹ jẹ́ ká kọrin ògo fókọ rẹ̀, ọba ògo, ògo forúkọ Olúwa. Ó dàbọ̀.